Kẹrù ó dá o.
Ọpẹ́ ló yẹ kẹrù ó dá.
Àyìndé, ọpẹ́ ló yẹ kẹrù ó dá o.
Ọpẹ́ ló yẹ kẹrù ó dá.
Òun dàgbàre.
Ọmọdé ọjọ́ ń dàgbàre o.
Bọ́mọdé
Òkú àtàgbàlagbà, a sì ní ìhùn tán ní láyé.
Òun dàgbàre.
Ọmọdé ọjọ́ ń dàgbàre o.
Bọ́mọdé
Òkú àtàgbàlagbà, a sì ní ìhùn tán ní láyé.
Ọmọdé ọjọ́ òun dàgbàre o. Ọmọdé ọjọ́ òun dàgbàre o. Orí jẹ́ òpẹ́ láyé. Kò sì bá wọn tálàgbà, kò sì ní òun tálàgbà ń ní. Kò sì ní òun tálàgbà ń ní. Ọmọ òun ẹgbẹ́ dàgbà o. Ọmọ òun ẹgbẹ́ dàgbà o. Ọlọ́jọ́ bí wà àdọ́dún 10 o.
Ọmọ o, ẹgbẹ́ dàgbà o.
Ohun pàtàkì ní ọjọ́ bí mi, èní lọ́jọ́ ẹ̀yẹ, ẹ jẹ́ ká ṣọpẹ́.
It's my birthday o, èní lọ́jọ́ bí mi bá, bàbá mo dúpẹ́. Èní lọ́jọ́ bí mi bá, bàbá mo dúpẹ́.
Mo ṣe pàtí o, mo pèrò jọ o, mo pọ̀ campaign, wọ́n jẹ wọ́n mú wọn tún di
lọlé. It's my birthday o, èní lọ́jọ́ bí mi bá, bàbá mo dúpẹ́. Èní lọ́jọ́ bí mi bá, bàbá mo dúpẹ́.
Allahumma salli ala, Allahumma salli ala sayyidina Muhammadu. Allahumma salli ala, Allahumma salli ala sayyidina Muhammadu.
Ya Rabbi
wa bariki ala, wa bariki ala sayyidina wa ala alihi. Wa bariki ala, wa bariki ala sayyidina